Olúwa ràn mí lọ́wọ́. Lọ́wọ́ ogun alẹ́ ni má dẹ̀yìn, ogun tó wù ní padà. Ogun tó lóhùn ní padà, Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ lọ́wọ́ ogun tó lóhùn ní padà nú ayé mi. Gbogbo tó lóhùn ní fa ayé rẹ sílẹ̀. Gbogbo tó ní pòun ti fi ayé rẹ ṣe bùjókòó. Ní orúkọ Jésù. Gbogbo ogun náà, Ọlọ́run lé wọn jáde, ẹ padà sẹ́. Ẹ padà sẹ́. Ẹ padà sẹ́. Ní orúkọ Jésù. Gbogbo ogun tó lóhùn ní padà. Ní orúkọ Jésù. Ogun alẹ́ ni má dẹ̀yìn. Nínú ayé mi, nínú ìrìn àjò mi gbogbo. Ẹ padà. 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 Ní orúkọ Jésù. Ogun náà kó gbiná sọnù. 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 Ogun alẹ́ ni máa ń dẹ̀yìn o. Ogun alẹ́ ni máa ń dẹ̀yìn o. Ogun alẹ́ ni máa ń dẹ̀yìn. Ogun alẹ́ ni máa ń dẹ̀yìn. Nínú ayé mi o. Ẹ gbiná sọnù. Ẹ padà. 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 Nínú ayé mi. Ogun alẹ́ ni máa dẹ̀yìn. Ẹ padà. Ní orúkọ Jésù. Lórí iṣẹ́ mi. Ogun alẹ́ ni máa dẹ̀yìn. Ó yẹ padà. Ẹ yẹ padà. Ó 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 yẹ padà. Ní orúkọ Jésù. Gbàdúà ní orúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ kéèyàn kó gbàdúà. Ohun táyé fi kàn mí. Ohun tí ayé fi kàn mí tó lòdì sí ara mi, èyí tó lòdì sí ayé mi. Ohun tí ayé fi kàn ọ́, èyí tó lòdì sí ara mi, èyí tó lòdì sí ayé mi o. Ní orúkọ Jésù kó bàjẹ́ lónìí. Ní orúkọ Jésù kó bàjẹ́ lónìí. Ohun táyé fi kàn mí, èyí táyé fi kàn àgọ́ ara mi, èyí tó lòdì sí ayé rẹ lónìí. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́. Olúwa kó bàjẹ́ lónìí. Ohun tí ayé fi kàn ayé àwọn ọmọ mi o, Màṣídà kiriba afa ìlà. Mo fẹ́ kó gbàdúrà o. Roba ila usa ili kata ili baada. Fa ili keriba osola ba kotalia. Mo táyé fi kàn mí. Rẹ̀ àìlì fàwùlà bá sáìlì bàtáìlà. Bòdáyé ọ̀tàlíà. Ohun táyé fi kàn ayé mi tó fi kàn àgọ́ ara mi, èyí tó fi kọ́ ṣẹ́ mi tó lòdì sí, ní orúkọ Jésù, ó yá kó bàjẹ́, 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 kó bàjẹ́ ní orúkọ Jésù, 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 kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́. Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́ ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbàdúrà kọ́lọ́run kó bàjẹ́. Gbàdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, àwọn máa ó ìró ayọ̀ nílé mi ní. A ó máa ó ìró ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ bó ṣe mí láyé. A ó máa ó ìró ayọ̀ nílé mi ní. Ilé mi ní o. A ó máa ó ìró ayọ̀ nílé mi ní. A ó máa ó ìró ayọ̀ nílé rẹ ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa ó ìró ayọ̀ nílé mi ní. Màmá, àdúrà ló ń gbà. A ó máa ó ìró ayọ̀ nílé mi ní o. A ó máa ó ìró ayọ̀ nílé rẹ ní. Ọ̀tá rẹ̀ yóò kábàámọ̀ òun ṣe ọ́ láyé. A ó máa ó ìró ayọ̀ nílé rẹ ní. Ilé mi ní. A ó máa ó ìró ayọ̀ ilé mi ní. Lórí ọmọ. A ó máa ó ìró ayọ̀ nílé mi ní. Bàbá, ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa ó ìró ayọ̀ nílé mi ní.
Máa hó ìhó ayọ̀ nílé mi ni, nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ òun ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé sá. A ó máa hó ìhó ayọ̀ nílé rẹ̀ ni. Mo ní o, ọ̀tá yẹn yóò kábàámọ̀ bóun ṣe ọ́ láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé rẹ̀ ni. Mo ní o, ọ̀tá rẹ̀ yóò kábàámọ̀ bóun ṣe ọ́ láyé sẹ́. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ó gbàdúrà, Olúwa, igbe ayọ̀, igbe ayọ̀, igbe ìdùnnú yóò dúró nínú ayé mi kọ́dún yìí tó parí. Igbe ayọ̀ gbà, ẹ kú oríire o, ẹ kú oríire o, ẹ kú oríire o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, yóò fa àánú ayé mi nínú ilé mi. Ọ̀tá mi ò yóò kábàámọ̀. Ọ̀tá mi ò, ọ̀tá mi yóò kábàámọ̀. Ọ̀tá Joseph wọ́n kábàámọ̀ pé àwọn ṣe é. Pé àwọn wọ́n kábàámọ̀ ní gbẹ̀yìngbẹ̀yìn, wọ́n kábàámọ̀ fún ara wọn lọ bá bàbá wọn pé Jacob jọ bá bẹ Joseph dáadáa o, torí pé tó bá lọ bẹ́ẹ̀ ojú tiẹ̀ ló ń tì tí ò fi ṣe wá báṣabàṣá. Bí Ọlọ́run wá fún lẹ́nu ọ̀rọ̀, wọ́n ní ibi lẹ́yìn rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run rò sí rere, ẹ̀yin ò mọ nǹkan kan, torí Ọlọ́run mú ọ̀tá rẹ̀ kábàámọ̀ ni. Ká ló wọ́n borí rẹ̀ ní ká pé Joseph wà ní oko ẹrú ni pé abájọ ìwọ bọ́ yóò tí kú náà, ibi ló wà, ó kú bíi ni. Ṣùgbọ́n gbà tó wọ́n rí inú yà, ọ̀tá rẹ̀ ò ní rí ọnú yà. Ọ̀tá rẹ̀ ní orúkọ Jésù kò ní rí ọnú yà. Káná bá nú yà ni wọ́n bá mi tó tà sí oko ẹrú tó tà sí yẹn náà bá Joseph látijọ́ yìí náà, ibi tó wà rèé, ibẹ̀ náà ló wà. Ṣùgbọ́n gbà tó wọ́n rí wọ́n bá ní ipò dídára láyé, àwọn gan ò lè ṣe kankan, wọ́n kábàámọ̀ ni. Ó gbàdúrà yíyà kúmbà sáìrì àdà, ọ̀tá mi tó kábàámọ̀. Olúwa dá mi lọ́lá, ọ̀tá mi tó kábàámọ̀ kó ń ṣe mí ní orúkọ Jésù. Ọ̀yà màkúndà yàrá bó ṣàtàyà rẹ́mbàkúndà lẹ́bàkà yídàyà. Ọ̀tá àwọn èèyàn yìí lórúkọ Jésù kó kábàámọ̀ pọ̀ ń ṣe wọ́n. Mòílì àṣàyídà ní orúkọ Jésù, Olúwa dá wọn lá, fi ọ ìbùkún ńlá fún ayé wọn lónìí. Ọ̀tá ayé wọn kó kábàámọ̀, ọ̀tá ìdílé kó kábàámọ̀, ọ̀tá iṣẹ́ kó kábàámọ̀ ní orúkọ Jésù. Ọ̀tá ìrìnàjò kó kábàámọ̀, ọ̀tá inú ìjọ kó kábàámọ̀ bọ́ọ̀n ṣe wọn láyé, bọ́ọ̀n ṣe bẹ́ẹ̀ sí wọn ní orúkọ Jésù. Dá wọn lọ, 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 dá wọn lọ. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èní ní ìparí oṣù ọdún 2013 tí mo bí pé gbogbo èèyàn tó rí kò ní túrí mọ́. Kò sẹ́ni tó rí èní tó sọ pé òun á tún rí mọ́. Kò bá ìjọba tán bí lẹ́nìí, kò lè rí èní mọ́, torí èní ò ní pa àsẹ́yìn mọ́ láéláé. Ọjọ́ ń lọ wájú ni. Ó sọ fún Jésù, bí ogun ayé mi bẹ́ẹ̀ kí n má ṣe rí mọ́ látòní lọ. Ní orúkọ Jésù, màyídà kiriba asàyídà kàtàdà. Ogun ayé mi o, ìwà ẹ̀ ní ohun gbogbo tó bá ń bẹnu ayé rẹ lónìí ò rí mọ́sẹ̀. Ní orúkọ bó oṣù yìí, ní orúkọ Jésù kó bó oṣù yìí ṣègbè. Ní orúkọ Jésù kó bó oṣù yìí sọnù. Yíra àdà ọ̀sà ìrà ọ̀dà àdà. Ìwọ ogun ayé mi o, mo kò di àbá ọ̀sà ìwọ ìdààmú. Ní orúkọ Jésù kó bó oṣù yìí ṣègbè. Ní orúkọ Jésù kó bó oṣù yìí lọ, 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 kó bó ọdún yìí lọ. Ní orúkọ Jésù kó bó oṣù yìí lọ. Ní orúkọ Jésù kó bó oṣù yìí lọ, kó bó oṣù yìí lọ tàtàtà. Ní orúkọ Jésù kó Olúwa ṣe bẹ́ẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà pé kí Ọlọ́run kó múnú rẹ dùn.
Olúwa múnú mi dùn. Sọ fún Jésù kó Ọlọ́run kó múnú rẹ dùn. Olúwa mú ayọ̀ mi kún, Olúwa múnú mi dùn. Mo tọ̀ wá, jẹ́ n ráàánú gbà. Mo tọ̀ wá, àánú Ọlọ́run bá ayé mi pàdé, jẹ́ n rí. Ọwọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ sí bèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Sọ fún Jésù kó múnú rẹ dùn. Ó tó àkókò mi kó ayọ̀ mi kó kún. Jésù, ó tó àkókò kí ayọ̀ mi kó kún. Ó tó àkókò kí ayọ̀ mi kó kún. Ó tó àkókò kó ṣe bí Ọlọ́run nú ayé mi. Ó tó àkókò nú agbára rẹ kó dá mi lóhùn, kó fi ayọ̀ ńlá sí ayé mi lónìí. Ọlọ́run bẹ̀rẹ̀ sí bèè lọ́wọ́ Ọlọ́run. Bí Ọlọ́run tó fẹ́ lọ́wọ́lọ́wọ́ o. Ní Jésù kó mú lé ọ. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè bàbá o. Mo ní Jésù ṣe fún mi. Mo ní Jésù ṣe fún mi o bàbá. Béèrè lọ́wọ́ Ọlọ́run tó béèrè. Béèrè lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Kí Jésù kó mú ayọ̀ rẹ kún. Ohun tí mo béèrè o, ohun tí mo béèrè bàbá o. Mo ní Jésù ṣe fún mi. Jésù ṣe fún wa o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè bàbá. Jésù ṣe fún mi o. Jésù ṣe fún mi o bàbá. Mo gbàdúrà ohun tẹ́ béèrè kọ́lọ́run kó fi fún yín. Torí ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo nínú gbogbo. Torí ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo nínú gbogbo. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín. Mo ní kí Ọlọ́run kó fún yín láti sin lọ. Ohun tẹ́ ẹ béèrè yẹn kí Jésù kó dá yín lóhùn. Ohun tẹ́ ẹ béèrè kí Jésù kó mú lé yín lọ. Kọ́lọ́run kó mú ìfẹ́ rẹ̀ ṣẹ́nu ayé. Kí ọ̀rọ̀ yín kó dayọ̀, kí ẹ̀rín yín kó kún. Kọ́lọ́run kó ṣàánú fún yín, kí ẹ rí àánú gbà. Àánú Ọlọ́run kó bá ayé yín pàdé. Ní orúkọ kọ́lọ́run kó dójú ti ọ̀tá yín, gbogbo ogun tí ń lé yín káàkiri lórúkọ kó padà. Ẹ̀gàn tàbùkù ní orúkọ mo ní kó dópin. Kọ́lọ́run kó fara rẹ̀, kọ́lọ́run kó ṣe bí Ọlọ́run, kó ṣe bẹ́ẹ̀ nú ayé yín, àdúrà yín kó gbà. Agbá tí ń ṣèfẹ́ Ọlọ́run kẹ́yìn, Ọlọ́run kó fi fún yín. Ìjọba Ọlọ́run ẹ fi ṣèrè jẹ́, ẹ ní sọ̀jọba Ọlọ́run nù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ó yá sọ pé a tú mi sílẹ̀ o. Bẹ́ẹ̀ sọ pé a tú mi sílẹ̀, Ọlọ́run tú ọ sílẹ̀. Tó a tú ọ sílẹ̀ àti sin lọ. Fẹ́nu ẹ sọ pé a tú mi sílẹ̀. Ìdè mi jẹ́ a tú mi sílẹ̀. A tú mi sílẹ̀. Ọlọ́run tú mi sílẹ̀ lónìí. Ní orúkọ Jésù, ayé rẹ kó gba ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Gbé omi náà sókè. Ìwọ Ọlọ́run tó pọ̀ ní pátágbá. Mo gbàdúrà fún omi yìí ní orúkọ àṣẹ ńlá àti agbára ńlá kó wọnú omi náà lọ. Ní orúkọ Jésù, àṣẹ ńlá àti agbára Ọlọ́run kó wọnú omi náà lọ. Ìwọ omi náà lórúkọ Jésù kó já ìdè, kó tú ìdè, kó wòsàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká sọ nípa àdúrà fún àwọn èèyàn. Ó dáa. Ẹ jẹ́ ká sì ránṣẹ́ ránṣẹ́ yìí lọ́wọ́. Ohun tó dáa ni o. Ní ẹ̀ bá ti ń gbàdúrà, èèyàn náà máa ń fi ọwọ́ ìbùkún síbẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn àkóńṣe ṣọ́ọ̀ṣì mi. Ó ti kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀. Ọlọ́run á sì ràn á lọ́wọ́. Ọlọ́run á ràn á lọ́wọ́. Mo gbàdúrà, àdúrà rẹ lórúkọ Jésù yóò ní ìtumọ̀. Ọlọ́run á sì bùkún ọ. Ní orúkọ Jésù mo gbàdúrà ọwọ́ rẹ kó gba ìbùkún. Gbogbo ohun tó bá ti fi ọwọ́ ẹ ṣe ní orúkọ Jésù kó yọrí sí rere. Ìwọ àṣetì ní orúkọ Jésù kó já.